You wan chop kpekus, you dey go dey drag, make I do, make I no do. You no know wetin you go do. If you wan enter, just put mouth for the bobby. Yeah, as in, put your mouth. Ṅụọ ala ahụ ọfụma ọfụma. That is, if you dey suck bobby, kpekus go use him hand dey comot the water wey you need to use wetin wọlé. A na-aṅụ ala, ọtụ a na-ede mmiri. You no need all that dragging wey you dey drag. Tẹ́ bá mú ọyàn, òbò fúnra ẹ̀, ó máa yọ omi tẹ́ bá need, tẹ́ need kẹ́ fi wọlé. Ẹ mọ̀ ní, ẹ máa máa drag pé mo fẹ́ ṣe, mo ò fẹ́ ṣe, mo ṣe. Ẹ fi ẹnu yín sí ọyàn, ẹ mú ọyàn dáadáa, òbò fúnra ẹ̀, ó máa wet. Ṣé kò yé ẹ ni? Kpekus on your own, as you enter mouth for bobby, you hold bobby tight. Omo, kpekus on your own go use him hand dey comot that water. Na him go even dey drag you say, "Oya come, ẹ wá wọlé, bịa laa m amụ, bịa dunye m amụ n'ime ọtụ." Ṣé kò yé ẹ ni? No dey drag.